Good morning, the state news. Governor Adegboyega Oyetola says his administration will continue to spare no effort to provide quality, equitable, and functional education that will move the students from flashes of success to making winning academic milestones a way of life. He gave the assurance at the grand finale of the third edition of Independence Day Osun State Government Essay Competition held at the Local Government Commission Multipurpose Hall, Osogbo. According to him, in almost 4 years of coming into government, the students in public schools have flown the flag of his administration education intervention by coming tops in national competitions and emerging some of the best in the joint admissions and matriculations examination. The governor, who was represented at the event by the secretary to the state government, Prince Wale Oyebamiji, recalled that in 2020 alone, two students, Christiana Timileyin Akinlaja and SS3 student of Fakunle Unity School, Osogbo, won a national award on both national essay competition on COVID-19 and Master Akinlade Abdullahi, a student of Osogbo Grammar School, got first position in the national examination of the 774 Young Nigerian Scientists Presidential Award, respectively. Speaking on the importance of the essay competition, Governor Oyetola said the competition is an opportunity to students to express their opinions on the importance of the independence of our nation, sharpens their imaginative capabilities, build their communication skills, broaden their intellectual horizon, enhances their competitive abilities, and prepare them for nation building as leaders of tomorrow. People of the state have been assured that all projects embarked upon by Governor Adegboyega Oyetola will not be left uncompleted. The Secretary to the State Government, Prince Wale Oyebamiji, gave the assurance while speaking at the National Day Service organized in Osogbo to celebrate the 62nd anniversary of Nigeria independence. He disclosed that the prompt payment of salaries, pension and gratuities will continue, just as 1.2 billion naira was recently released for the payment of pensions and gratuities. While speaking further at the event, the state scribe emphasized that it was not by accident that a new road construction began shortly after the last gubernatorial election in the state, as it was part of the plan and promises of Governor Oyetola to the people of the state. The Aragbiji of Iragbiji, Oba Abdulrasheed Olabomi, has cautioned political elites to refrain from whipping up sentiments which is inimical to political and economic development of the country. Oba Olabomi gave the admonition while reflecting on Nigeria's 62nd independence anniversary. The monarch described the country as a collective project that must be nurtured by all and sundry. He therefore implored governments at all levels to engage youth productivity in ensuring brighter future. The unending legal tussle rocking the ruling All Progressives Congress APC and the opposition People's Democratic Party PDP would be analyzed today on Osheluwa, our weekly current affairs Yoruba personality interview program, while the Chief Press Secretary to Governor Adegboyega Oyetola, Mr. Ismail Omipidan, will be speaking on the implications of the Federal High Court judgment on his principal's nomination as the APC candidate. The Secretary, legal team of the PDP in Osun State, Mr. Hashim Abioye, will also analyze the Supreme Court's judgment in favor of Senator Ademola Adeleke. As usual, Osheluwa will equally hook up with residents of the southern eastern state for updates on the IPOB activities as they affect the weekly sit-at-home order by the secessionist group. Keep a date with Latif Agbola and his guest, Mr. Stars Ismail Omipidan and Hashim Abioye, as Osheluwa takes the airwaves at the quarter of an hour past one in the afternoon on OSBC Radio 104.5 FM. Motorists and passers-by along Ilesha Road, Osogbo, experienced a gridlock as residents of Osunjela in Atakumosa local government trooped the road in a peaceful protest against total blackout in the community. According to the protesters, the community has been without power supply from IBEDC for more than 6 months. Speaking with OSBC News, the chairman, Zone 4, Mr. Kazim Adebayo, and his counterpart in Zone 5, Mr. Victor Adaramola, who coordinated the protest, prayed the IBEDC to connect them to Osogbo power source, where they were generating power before being disconnected. Residents of the affected area, which comprises all zones that made up of Osunjela, in their peaceful protest appealed to the authority of Ibadan Electricity Distribution Company in the state to salvage them from over 6 months total darkness.
And that was the state news. Good morning.
Ẹ káàárọ̀. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adégbóyèga Oyètọ́lá sọ pé ìjọba òun kò ní kàárẹ̀ lórí pípèsè ojúlówó àdọ́gba àti ètò ẹ̀kọ́ tó yanrantí tí yóò lè mú ìlọsíwájú báwọn akẹ́kọ̀ọ́ lọ́nà àtìlẹ́ soríire lẹ́nu ẹ̀kọ́ gẹ́gẹ́ bí ìlànà ìgbé ayé tó fẹsẹ̀ múlẹ̀ fọ́jọ́ ọ̀la yàtọ̀ sí ṣíṣẹ̀bùrú ọ̀la. Gómìnà Oyètọ́lá ṣe àdáyanrí ọ̀rọ̀ yìí níbi ètò àṣekágbá ìdíje àpilẹ̀kọ láàrin àwọn akẹ́kọ̀ọ́ ẹlẹ́ẹ̀kẹta irú ẹ̀ fún tàyájọ́ òmìnira ilẹ̀ yìí, eléyìí tó wáyé nínú gbọ̀ngàn iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ nílùú Òṣogbo. Gẹ́gẹ́ bó ṣe wí, láti bí ọdún 4 tíjọba òun ti gbéra sọ làṣíà ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ yìí ti ń fẹ́lẹ́lẹ́ látàrí ìdásí ìjọba tó sì ṣokùnfà báwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ìjọba ìpínlẹ̀ yìí ṣe ń gbégbá orókè nínú àwọn tó ń jókòó ṣe ìdánwò àṣewọlé sí fásitì lórílẹ̀‐èdè yìí. Gómìnà Oyètọ́lá, ẹni tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ yìí Ọmọọba Wọlé Oyèbámijí sojú fún, ló fìtàn balẹ̀ pé lọ́dún 2020 nìkan, méjì nínú àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ìjọba ìpínlẹ̀ yìí, Christiana Tìmílẹ́yìn Akínlájà tó jẹ́ akẹ́kọ̀ọ́ Fakunle Unity School Òṣogbo ló gbégbá orókè nínú ìdíje àpilẹ̀kọ, nígbà tí Akínládé Abdullahi láti ilé ẹ̀kọ́ Òṣogbo Grammar School sì gbépò kínní nínú àwọn tó kọ àpilẹ̀kọ lórí àjàkálẹ̀ àrùn COVID-19. Nígbà tó ń sọ̀rọ̀ lórí pàtàkì ìdíje àpilẹ̀kọ náà, gómìnà Oyètọ́lá sọ pé àǹfààní ní ìdíje ọ̀hún jẹ́ fáwọn akẹ́kọ̀ọ́ láti lè sọ èrò ọkàn wọn lórí pàtàkì àti àrísàmì òmìnira ilẹ̀ yìí lọ́nà àti tún lè ṣe àmúgbòrò èròǹgbà wọn, ìrònú àti àgbékalẹ̀ wọn, kó sì lè ṣe wọ́n jiná fún ipò adarí lọ́jọ́ iwájú. Wáyé o, akọ̀wé ìjọba ìpínlẹ̀ yìí Ọmọọba Wọlé Oyèbámijí ti fìdílánilójú múlẹ̀ fáwọn èèyàn ìpínlẹ̀ yìí wípé gbogbo àkànṣe iṣẹ́ tí ìṣàkóso gómìnà Adégbóyèga Oyètọ́lá ti ṣí lábíyá sókè kò lè di àjàǹbàkù rárá, torí pé àṣetì kì í bóníṣẹ́ Ọlọ́run. Akọ̀wé ìjọba ìpínlẹ̀ yìí fọwọ́ ọ̀rọ̀ náà sọ̀yà níbi ètò kan tí wọ́n fi sàmì àyájọ́ 62 òmìnira ilẹ̀ yìí, eléyìí tó wáyé nílùú Òṣogbo. Ó pé lára àrítọ́ka sí ìjọba tó wà lóde báyìí ní sísan owó oṣù òṣìṣẹ́ láàkó tó ògùn aláàrú wọn kò fi gbẹ mọ́, àti pé lẹ́nu lọ́lọ́ yìí níjọba gómìnà Oyètọ́lá tún fọwọ́ sí bílíọ̀nù 12 náírà fún sísan àjẹmọ́nú àti ìfẹ̀yìntì fáwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Bẹ́ẹ̀ ló tún fi kún pé gbogbo àwọn àkànṣe òpópónà tíjọba dáwọ́lé lẹ́yìn ètò ìdìbò gómìnà tó wáyé nípínlẹ̀ yìí kì í ṣe ṣe kárí mi rárá, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ojúṣe tíjọba gómìnà Oyètọ́lá gbọ́dọ̀ ṣe ní gẹ́gẹ́ bó ṣe jẹ́ ìlérí tó ṣe fáráàlú nípínlẹ̀ yìí. Arágbìjì tìlú Ìrágbìjí, Ọba Abdulrasheed Ọlábòmí ti rọ àwọn olóṣèlú láti yàgò fún fìkan kẹ́kan, ojúṣàájú àti ẹlẹ́yàmẹ̀yà gẹ́gẹ́ bó ṣe ṣàkóbá fétò òṣèlú àti ọrọ̀ ajé ilẹ̀ yìí. Ọba Ọlábòmí sọ̀rọ̀ orí ìtẹ́ náà nínú ọ̀rọ̀ àjọ̀dún òmìnira tó bá àwọn ọmọ ilẹ̀ yìí sọ. Ibẹ̀ ló ṣàlàyé pé àgbájọ ọwọ́ ní ìdàgbàsókè orílẹ̀-èdè yìí gbọ́dọ̀ jẹ́, torí náà ló ṣe wá rọ ìjọba gbogbo lẹ́lẹ́kàǹkà láti máa fa ojú àwọn ọ̀dọ́ mọ́ ètò ìṣàkóso nítorí ọjọ́ ọ̀la, torí òrìṣà tá ò bá fojú ọmọdé mọ̀ kì í pẹ́ run. Ìjàgùdù òfin àti lónìí lọ́la pípàrà ilé ẹjọ́ lórí fanfà láàrin ẹgbẹ́ òṣèlú APC àti PDP nípínlẹ̀ yìí láògbéyẹ̀wò lórí ètò ọ̀rọ̀ tó ń lọ lọ́sẹ̀ iléeṣẹ́ ìtamọ̀ sí òṣèlú wa lọ́sàn-án òní. Lè tí wà pé akọ̀wé ìròyìn fún gómìnà Adégbóyèga Oyètọ́lá, Ọ̀gbẹ́ni Ismail Omipidan ni yóò máa sọ̀rọ̀ lórí àbájáde ìdájọ́ ilé ẹjọ́ tó fagilé ọ̀gá rẹ̀ Ọ̀gbẹ́ni Oyètọ́lá gẹ́gẹ́ bí olùdíje fúnpò gómìnà nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó wáyé kọjá. Bẹ́ẹ̀ ni agbẹjọ́rò fún ẹgbẹ́ òṣèlú PDP Ọ̀gbẹ́ni Hashim Abioye náà yóò tún wà níkàlẹ̀ láti tànmọ́lẹ̀ sí àjàṣẹ́gun sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè láti ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ yìí. Bákan náà láòtúnbòyìn gbọ́ lórí òṣèlú wa nípa akitiyan àti ìlàkàkà pẹ̀lú àṣẹ ìfìdímọ́lẹ̀ ọlọ́jọ́jọ́ ajé táwọn ikọ̀ ajìjàgbara IPOB àti ESN lẹ́kùn ìlà oòrùn gúúsù ilẹ̀ yìí ń pa. Wàyí, ẹ darapọ̀ mọ́ Lateef Agboola àtàwọn àlejò rẹ̀ Ọ̀gbẹ́ni Ismail Omipidan àti amòfin Hashim Abioye láago 1 kọjá ìṣẹ́jú 15 ọ̀sán òní lórí òṣèlú wa. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́. Ṣé làwọn arìnrìn-àjò àtàwọn awakọ̀ lóòpónà Ọ̀ṣunjẹ́là sílùú Iléṣà bá ìjákulẹ̀ pàdé lásìkò táwọn olùgbé àgbè ìlú Ọ̀ṣunjẹ́là níjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Àtàkùnmọ̀sá nípínlẹ̀ yabo òpópónà láti fẹ̀hónú hàn sí bájọ.
Oníná mọ̀nàmọ́ná IBEDC ṣe dágunlá sí wọn tí wọ́n fi wà lókun biribiri láti bí oṣù 6 sẹ́yìn. Alága olùgbé àgbègbè Zone 4, Ọ̀gbẹ́ni Kazeem Adébáyọ̀, àti ojúgbà rẹ̀ ní Zone 5, Ọ̀gbẹ́ni Victor Adaramola, tí wọ́n bá oníròyìn iléeṣẹ́ yìí sọ̀rọ̀ sọ pé láti lè jẹ́ kí àwọn aláṣẹ àjọ IBEDC mọ irú ìṣòro tí wọ́n ń là kọjá lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwé tí wọ́n ti kọ sí àwọn adarí iléeṣẹ́ náà lẹ́kùn Ìjẹ̀ṣà àti Òṣogbo ló mú kí wọ́n gùn lé ìwọ́de àti ìfẹ̀hónúhàn náà. Ọ̀gbẹ́ni Adébáyọ̀ àti Ọ̀gbẹ́ni Adámọ́lá tó darí ètò ìwọ́de ọ̀hún sọ pé inú àwọn dùn wípé ìṣesí ọ̀hún yóò di ìlú gbàwé àti àwíroko wírodò títí tí ó fi dé etígbọ̀ àjọ oníná mọ̀nàmọ́ná àtàwọn aláṣẹ wọn tí wọ́n sì fi wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà. Wàyó àwọn èèyàn tó ń gbé láìgbé Ọ̀ṣunyẹ́lá ọ̀hún wá rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ yìí lábẹ́ ìdarí gómìnà Adégbóyèga Oyètọ́lá láti jàre dìde ìrànwọ́ fún wọn kí wọ́n lè kúrò lókùnkùn biribiri eléyìí tó ti ń ṣàkóbá fún ìgbáyégbádùn, ètò ààbò, ọrọ̀ ajé àti káràkátà àwọn èèyàn lágbègbè náà. Èyí ló pin ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo kí ẹ kú ojúmọ́.